Ọlọ́run lọ́ba tó ní gbogbo nǹkan. Kí n fàsìkò yìí kí n fi sọ̀rọ̀ ìtùnú fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn. Mo rántí pé mo lọ ṣe lecture kan nínú àwẹ̀. Àwa ń sọ̀rọ̀ nípa orí àtàlùbáríkà tí ń bẹ níbi kéèyàn máa kírun dáadáa. Mo wá rán àwọn èèyàn létí pé instead of irun tó bá ti ń di aago 2, pípè táwọn èèyàn bá ń pera wọn pé tù tìlù tù tìlù, torí CBEX ni. CBEX dẹ̀rẹ́, wọ́n ti so win the heart everybody débi pé wọ́n ti ṣe series of seminar ní Nàìjíríà, wọ́n ní series of offices ní Nàìjíríà, wọ́n ní series of representative ní everywhere ní Nàìjíríà. Eléyìí ń fi àwọn èèyàn lẹ́mìí balẹ̀ pé, ah, ah, at least tí èèyàn bá fi $1,000 síbẹ̀ lápèjúwe, nígbà tí ó bá yí tó a month, 1,000 yóò ti di $2,000. Bẹ́ẹ̀ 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 lọ. Ó ní àwọn èèyàn ń fi owó síbẹ̀ tá a fi ń rí ẹni tó ní $150,000 níbẹ̀, ẹlòmíín ní $100,000 níbẹ̀. Bí kálukú ṣe lówó mẹ́ káàkiri nìyẹn. Even ẹlòmíín bá tiẹ̀ débi pé ọjọ́ tó ti bẹ̀rẹ̀ òun ni ò ti gba owó ń bẹ̀, tó ti rò pé ńgbà tó yẹn bá accumulate dáadáa dáadáa dáadáa, òun ó kàn gba owó yẹn, òun á lè dá sí orí business kan gírí. Àmọ́ nínú sí Ọlọ́run, ọmọnìyàn ń gbèrò, Ọlọ́run náà gbèrò tiẹ̀. Irú ẹnìkankan ò sì ní í ṣe yàtọ̀ sí tọ́lọ́run lówó wa, ọba tó jẹ́ pé òun náà ló dá wa, òun náà lèrò rẹ̀ ó ṣẹ lórí ìsẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa. So látara bẹ́ẹ̀, mo ń fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo ẹ̀yin èèyàn tọ́rọ̀ kàn wípé Ọlọ́run lọ́ba tó ní gbogbo nǹkan. Nísìnyí wọ́n ti kó owó lọ, wọ́n ti kó billions of dollars, a lè pè ní náírà o, because iye èèyàn tó wà ń bẹ̀ Nàìjíríà lásán, ṣé wọ́n mọ súnmọ́ bíi 50,000 people everywhere. Àwọn state kan tiẹ̀ wá Nàìjíríà yìí bíi Port Harcourt, bíi àwọn Ebonyi State, àwọn ilẹ̀ Igbo, the way bí part kọ̀ọ̀kan ṣe fẹ́ràn owó tó ní Nàìjíríà, òun náà ṣe invest sòtó sórí CBEX. Bí wọ́n ṣe nífẹ̀ẹ́ owó tó ní Nàìjíríà, òun náà ṣe invest tó síbẹ̀. Ẹ wá máa wo Ọlọ́run. Níbi some days back, bóyá bíi 5 days, 6 days ago, 5 days ago, 4 days ago and 3 days ago, òun náà add dollars mọ́ account ẹnìkọ̀ọ̀kan débi pé everybody lára ẹ̀ ti bù máa sọ, tí kálukú ti wò pé, ah, CBEX is the best, màá máa invest ní ṣá, because nínú ṣe Ọlọ́run, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì dolóríire o. A ti rí àwọn èèyàn tí wọ́n ti withdraw ₦100,000, ₦100 million. Ẹlòmíì ti withdraw ₦80 million, ẹlòmíì ti withdraw ₦200 million. Gbogbo ń tà ń sọ yìí kò affect owó tí yẹn fi invest. Nígbà tó yẹn bá di times two, òun làwọn èèyàn ń gba èyí tó lé, wọ́n á fi ìtàn fi invest, wọ́n á fi ilẹ̀ sínú account yẹn. Ìyẹn máa jẹ́ dollars. Bó ṣe wà ní CBEX yẹn, òun ló wà ní PSEX, òun ló wà ní WW coin, tó jẹ́ pé nsìn The new system tó ń ṣe ó ní pé fúnra ara wọn náà ń trade. Lápèjúwe, àwọn PSEX, ẹ rántí pé Dubai làwọn ti wá, fúnra wọn náà ń trade láti bíi 4 days. Àwọn CBEX, àwọn tí ń trade fúnra wọn ti pẹ́. Lẹ́yìn kéèyàn kàn tan Telegram, tó o bá ti lè hold Telegram, o ti bọ́ sínú ẹ̀ nìyẹn. Wàá kàn sáré tí dọ́là rẹ máa dún gbọ́n ni, wàá wo bẹ̀ báyìí, ó ní wàá rí i pé owó rẹ̀ ti lé. At least lójúmọ́, ẹlòmíín realize 1 million ní ojúmọ́, ẹlòmíín realize 5 million, 10 million per day. Ó depend lórí investment ẹnìkọ̀ọ̀kan, òun ló sọ iye dollars tí ẹnìkọ̀ọ̀kan rí ní ibi àwọn networking wọ̀nyí. Ṣùgbọ́n bí gbogbo kíní ṣe wá tó yìí, gbogbo àwọn tá à invest, ǹjẹ́ a rí ẹni tá à ń bá invest? That is the problem, is the area of àwọn mushkilat, àbí ká sọ pé mashakil tó rọ̀ mọ́ ẹni tí a jọ ń ṣe business. Sẹ́mi pẹ̀lú rẹ̀ rírí láwọn àsìkò kan, wọ́n sọ pé kẹ́ ẹ bá Laura sọ̀rọ̀. Who is Laura? Ta ni Laura? Ṣé wọ́n mọ Laura? Ṣé mi mọ Laura? Ìyẹn nínú CBEX o. Nígbà tó yá, wọ́n ní pé we need to change the method of trading, pé it's compulsory for CBEX to change, ẹ jọ̀ọ́ má bínú, the method of trading. Báwo náà ṣe change ẹ̀? Wọ́n ní every one of the people tó ń ṣe investment, tó ń trade, kó má trade fúnra ẹ̀ mọ́, wípé ẹni tó bá máa trade fún wa, òun náà ni robot, òun ni baby. Baby ló máa trade, baby ló máa add more your dollars on your account. Ẹ jọ̀ọ́, nísìn nínú ìṣe Ọlọ́run, Olúwa ti wá ní kí CBEX ó lana débi pẹ́lòmíì ti fall sick, torí pé tó bá wọnú Telegram nígbà míì, wàá máa rí $150,000, $200,000, $100, $100,000 ò tiẹ̀ wínrìn láwàá pé àwọn owó kéékèèké bíi $60,000, bíi $50,000, bíi 40,000, $30,000. Àwọn èèyàn owó kéékèèké ni wọ́n. Àwọn èèyàn wà lọ jàrá, àwọn èèyàn lọ jàrá. Inú everybody wà ń dùn pé, "Ah ah, now if anybody call millionaire, I will answer the people or the person calling me the millionaire. I'm one of the millionaires," because nígbà tó o bá ń wo the equivalent of your money, tó wò rẹ equivalent sí around 250,000, 250, 50 million, 500 million, 1 billion. Nígbà tó bá ṣe change ní ìsìn, dollars tí ó ti ń lọ bí 1,700. Tó bá ṣe 1,700, ó jẹ́ 1,700,000. Ẹ bá mi calculate 1,700,000, ó wá padà já sí pé ó ní bíi $30,000. Sórí pé ẹnìkan ò ní máa woyún nínú CBEX, kẹ́mi ẹ̀ má balẹ̀ pé, "Ah, I'm now a millionaire, I'm one of the millionaire." Olúwa ọba àlekè ọlá lábẹ́ ọ. Èyí tó jẹ́ ń sọ̀rọ̀ yìí ni pé ibi mo ti deliver lecture nínú àwọn àyè tí mo ti ṣe wáàsí nínú Ramadan, Wọ́n ti pè mí láti bẹ̀ pé, "Hey, Alájà Kaola, ẹ ti sọ pé Ọlọ́run ò ní jẹ́ ọ́ lana, kínní ti lana." Mo ní irọ́ ni, kò lè lana, it's unbelievable. Ah, àwọn náà wà involved now. Well, àwọn náà ń bẹ́nu wọn. Many of my staffs ó láti invest fún series of my relatives. Ó ní pé, ok, ó lówó lọ́ àbí ó ti wà tó kéde sọ pé, ok, ṣé tí mo bá bẹ́ẹ̀ ṣe $200, ṣé o mean pé wàá fowó yẹn pamọ́ kó fi tó bíi 2,000, $3,000? Àwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ ni. Ọlọ́run, ọ̀rọ̀ burúkú tó ń ti láftà àwọn ilé ìfowópamọ́ mọ́ yá Zaljalal. Ẹ̀rí inú sí Ọlọ́run ni kò sí nǹkan kan láyé tó ṣe fọkàn sí. Ibi mò ń lọ gan nìyẹn. Nǹkan kan nínú ayé tọmọnìyàn lè gbẹ́mìí sí òsì, kò sí o, kò sí o, àfi téèyàn bá ń tan ẹ jẹ lóko o. Kíní yìí fi wá láyà balẹ̀ to the highest order. Oh, do you correct? Do you get my point? Ó fún wa ní nínú estate mi bí mo ní engineer nǹkan bí engineer yẹn ló máa ń bá mi kọ́ gbogbo ilé mi níbí. Engineer ní, "Alájà Kaola," mo ní nà. Ó ní, This is a business, this is a networking, but before, let me tell you something. Àwọn táwọn yìí mọ lecture ṣe, àwọn mọ analysis, wọ́n á explain, wọ́n á sọ fún ẹ ọ̀nà tí àyà rẹ̀ ó gbà balẹ̀ tán yányán. Ìfọ̀ àwọn sọ fún ọ débi pé tó o bá ní ọ̀fẹ́ ta property rẹ, ọ̀fẹ́ ta lé, wọ́n á fún go ahead pé go and sell it, we realize the triple of the money. What do you mean? Àbọ̀ wine mi ni? Are you whining me? Ìgbọ́rọ̀ ẹ̀rí ìyá sọ̀tìlẹ̀. Àsọlọ̀ nìkan lọ́ba tó bá dúró. Ah, ya Zatol, ya Zatol. Àsọlọ̀ nìkan òun lọ́ba tí pé òun nìkan la lè gbẹ́mìí lé tẹ́mi ẹni lè balẹ̀. Àsọ̀hún nìkan ni, àṣẹ òsẹ́lómi. Wàláhì tàlà, bí àwọn èèyàn ṣe invest tó ẹnu ọ̀sẹ̀ tí investment ńlá náà yìí, ó ní mo mọ iye àwọn èèyàn nínú estate mi tó wà nínú CBEX, tí wọ́n tún wà nínú PSEX, tó tún wà nínú WW coin. Ṣé wá rí ti CBEX tólúwa ti ní kó rí bó ṣe rí, other networking, kò sẹ́nìkan tó fẹ̀mí balẹ̀ sí mọ́. Ẹ tún wá jẹ́ n tó sọ inú umra Ramadan tá a ṣe ṣe tán tá a dé yìí. Ọjọ́ kan mo bá ṣe tán ní Baitul Atik, mo bá ya inú hòtẹ́ẹ̀lì kan, mo rò pé jẹ́ ní tiẹ̀ ló wáìfì wọn lóòtẹ́ẹ̀lì yìí. Mo bá jókòó reception wọn, bóyá orí fóònù mi tán jọ ẹ̀ ni mo bá rí àwọn students nínú Jamia al-Islami Madina, nínú Ummul Qura ní Mecca, nínú Malik Abdulaziz ní Jeddah, ní Malik Fahad ní Riyadh. Gbogbo wọn náà bá bẹ̀rẹ̀ discussion about CBEX, PSEX, Wcoin. Kálukú à ń sọ pé Alájà Kaola, àwọn á invest o. Ẹnìkan sọ nù wọn pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, $180,000 olówó tí mo ní. I'm into the money. I'm the owner of the money. I have plenty money. The plenty money is with me. Àwọn ọlọ́ ọlọ́ọ̀bá àlékè ọlá tóbi o. Àwọn èèyàn ti lose o. Àwọn owó tá à ń sọ yéé sí àwọn owó kan tó kéré o, àwọn owó ni o. Àwọn kan ti wá ní Àdánwò àìsàn, ṣe mọ̀ pé inú tó yára ṣe ní ṣùtá lówó wà. Èmi máa ń sọ fáwọn èèyàn, mo máa ń dúpẹ́ fọlọ́run pé kò sí nǹkan kan nínú ayé tí mo máa ń fọkàn sí, tó mo mọ̀ yìí pé Ọlọ́run ọba tí ò ní ṣe ipe ọba táwọn ike máa sọ ọba tó ní ṣe, ọba tó wẹ̀ tóbi mọ́ ni. Ṣẹ́rígbà tí àwọn èèyàn mi kọ́kọ́ dàdé tí alájà alájà wọn ti kó wa lówó lọ, mo ní is unbelievable, wọ́n kó yín lówó lọ kẹ̀ ṣé àwọn owó wa náà wọ́n ní àti kó la ó ti dá, torí wọ́n sì béèrè ìpàlàjẹ́ ìjọ. Mo wá rántí sọ fún wọn pé ní ṣẹ́ríà kò tako ṣẹ̀ríà, ṣe bówó ni trading ó yàtọ̀ sí tẹ́tẹ́ o. Àwọn èèyàn mọ̀ mix it up o. That is the area tẹ́mi ò ti support ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán go against ẹ̀. Is not done, kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ torí ipò backfire àbí torí ipò bọ́ síbi tá a fẹ́. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. Ọlọ́run náà ni ta lolúwẹ̀ tí ò bọ́ nú ẹ̀, kò sí olúwẹ̀. Èyí tó bá kan kálukú ní kálukú ọmọ ẹran. Ṣùgbọ́n tá a bá ní a sọ ní akọ́wọ̀n sídìkọ́n ṣíṣe òwò nínú ṣẹ̀ríà, inna Allaha halala al-bay'a wa harrama ar-riba, halala al-bay'a wa harrama ar-riba. Èèwọ̀ kan ní ká ṣòwò, ntọ́lọ́hun ọ̀fẹ́ òun ni rìbá, òun ni rìbá. Ní tí wọ́n ń pè ní rìbá òun ni tẹ́tẹ́ àbówó ẹ̀yìn. Èmi ò lọ́lọ́run ọ̀fẹ́, àmọ́ mo fi owó mi ṣòwò, mo ń retí nàtíjà lórí owó tí mi ṣòwò, kò sínú ẹ̀wọ̀. Tá a bá dẹ̀ ní ká wò ó, àwọn míì wà tí wọ́n ti realize owó. At least one of my friend, ọ̀rẹ́ mi kan bẹ̀ tí pé at least ó sá realize about ₦200 million tí pé wọ́n realize. Ẹlòmíì ò ní ₦50 million, ẹlòmíì wà ₦80 million. Báwọn yẹn sì realize owó wọn nìyẹn, àwọn owó tán fi invest. The only thing ni pé kò sẹ́ńtì ò bọ́nú wàhálà yẹn, torí pé ìdùnnú wípé èrè ní kálukú ń gbà ń jẹ́ kí kálukú ó fojú owó bẹ́ẹ̀. O ǹjẹ́ àwọn èèyàn get mi? Ìdùnnú pé oníkálukú ń wò pé à èrè là ń gbà, pé after all, at least bí èèyàn bá fi $20,000 síbẹ̀, tó jẹ́ pé láàrin 35 days tówó yẹn di $40,000, that $20,000 is about 40 àbí ₦34 million, 34, 35 million. Òun ní 30,000, òun ní $20,000. Kẹ́lẹ́ bá mọ̀ yìí pé this thing, Ọlọ́run náà láwọ̀ abẹ́ ipe kó jọ kó fàánú rẹ̀ mú wa dúró. Ọlọ́run kó fi ìmánì rẹ̀ mú wa dúró, fi ìgbàgbọ́ rẹ̀ mú wa dúró. Ìwọ lọ́ba tó ní wa tó dá wa. Ìgbà mo fi wọn fi update ta, àwọn èèyàn ní kí lọ kankan la àwọn ọmọ pé mi náà wà mo wà nù fíìmù àbí eré lẹ́pẹ́ ni mo wà nù fíìmù, mo wà nù fíìmù yẹn. Èmi gan mi, àwọn èèyàn ọmọ fi mi ṣe ẹ̀yẹ. Ẹlòmíì lè wọ́n bèrè pé àjà kan lá èló lówó yín tó wà mẹ́ kí láwọn ẹ̀dá ẹ̀dàkùn ẹ̀sán tá a lè ṣe káwọn èèyàn dìde sí i pé this is the ọ̀dà ṣèbẹ́ni arílà mọ́ lójú. Àwa náà tá à ń bá bèbí iṣẹ́ òwò, bèbí tá a lè bá sọ̀rọ̀ sáà ti mọ̀ pé ìmọ̀ ayẹ̀kú náà kí ni khairan aw sharr, ìkànnú ẹ̀ ní ìmọ̀ kó bọ́ síbi afẹ́ àbí kó bọ́ síbi sáàfẹ́, ẹbí tí ó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí ìdí náà, Olúwa ọba àlekè ọlá tó ní wa kò ní í padà lẹ́yìn wa o. Ọlá nàbí wa sallallahu alayhi wa sallam. Kí ẹnì kọ̀ọ̀kan wa kí ó jọ ká fi ìgbàgbọ́ àtọ̀dọ̀ Ọlọ́run ká fi dúró, ká sì gbà fún Ọlọ́run nínú bọ́lọ́run tí máa ṣe iṣẹ́ rẹ̀ ní ọ̀dọ̀ rẹ̀ náà láàfin tì sí. Kódà kéèyàn ṣe àfọ́fà látònídọ̀la, Ọ̀dọ̀ Ọlọ́run náà láàmú fi tì sí. Ọlọ́run bá lékè ọlá yóò fi àánú rẹ̀ mú ẹnì kọ̀ọ̀kan dúró. Ọlá nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọba tó ní wá, tó ní mí, tó lẹ́yìn náà yóò pẹ̀lú wa. La hawla wala quwwata illa billah. Ẹ àwọn èèyàn ti ń bí mi o, Aláàjì, àjọ máa lówó, wọ́n lè lò lówó tèmi tí ó lọ ṣé tí wọ́n bá sọ iye ẹ̀ sẹ́ẹ̀ fún mi padà ni? Tí wọ́n bá wí ní ìsìn pé sẹ́wà ní òkè o, àjà kan là o, owó tiẹ̀ tó rí mọ́ o, òrè kò sẹ́ni ó lè dáwó padà, kálukú jọ sí wàásù fúnra wọn. Ẹ sì máa wò ó, bọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá ti àbùkù tó wá kéré méjì mẹ́ta ti dànkó, bọ́rọ̀ bá ti rí bó ṣe rí òun, ó ti di kéèyàn ṣe sùúrù. Inna Allaha ma'a sabirin. Kò sí tó jẹ́ béèrè ẹni pé ó yé ọ̀rọ̀ yẹn yé mi yéké, olóyè ká ẹ máa bí mi wípé lórí owó tèmi tó lost. Ṣé ẹni tí ó bá bí mi lówó yóò jẹ kẹ́nìkan tẹ̀sí ẹ̀ sí pé if you tell us, I will give you your money back. Ẹnì kò sọ bẹ́ẹ̀ fún mi, mo fẹ́ kẹ́nì kò sọ bẹ́ẹ̀ wípé tí mo bá sọ fún yín, ẹ dá owó mi padà fún mi. Ẹni tó bá lè sọ bẹ́ẹ̀ ni màá sọ ọ̀rọ̀ yẹn fún. Ọlọ́run yóò jẹ́ kí àjọ ní àṣepẹ́. Wala hawla wala quwwata illa billahi aliyyil azim. Mo kí gbogbo wa gan ni, mo kí gbogbo wa gan ni. Ọlọ́run fàánú rẹ̀ kún wa, yóò fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. CBEX ló sì ló múná wá, CBEX ló múná wá o, CBEX ló múná wá. Àwọn PSEX, àwọn ò tí ì múná wá, àwọn ìmúná wá, but àìtí ìmúná wá wọn, àwọn náà release owó táwọn wò lórí afẹ́fẹ́ yẹn, wọ́n release ẹ̀. Ẹrú Ọlọ́run kan níbi some days back, ó fẹ́ yọ $5,000 péré nínú owó tí ń lọ bíi around $40,000. Kò tí ì rí ọdí bá ti ń wí yìí o, kì í rí ọ, àmọ́ wọ́n sì ń bá trade dọ́là rẹ̀, wọ́n sì ń bá trade ẹ̀. Àmọ́ kó wá rò pé ó ní access owó yẹn, kò sí access o, kò tí ì rówó yẹn yọ o. Wọ́n kàn yọ kúrò ní trading, wọ́n fi sí byte kí náà wọ́n kì í kè wọ́n Bybit, wọ́n freeze owó di sẹ́ńgbọ́, kò tí ì wọ Bybit. Kẹ́ ẹ lè bá a mọ̀ pé oníkálukú ẹ sàmọ́jà àfọlọ́hún lẹ̀, ọba tí máa lani náà ni. Ọlọ́run ti ní wallahu ghaniyyu wa antumul fuqara, ó nìkan lábọ́rọ̀, olòṣì lẹ́fìrì bọ́ bọ́ bọ́ọ̀dì. Kíkálukú ọmọ jẹ́ ẹni tọ́lọ́hún ní ìlànì, ẹ̀dá kan ò lè lání, apá ẹ̀dá ò lè ká. Ṣe rí i pé ó lè jẹ́ pé intention àwọn CBEX wọn nípa òun fẹ́ sọ gbogbo ayé dolówó. Intention wọn nìyẹn. Ó ní pé everybody òun lo àwọn fẹ́ sọ di olówó. Àmọ́ nù sí Ọlọ́run, ẹ̀wọ̀n ohun tí ń ṣe kọba tó ní wá kó jọ kó mọ́ pàdé, kó mọ́ padà lẹ́yìn wa. Ọlànàbí wa Muhammad, ọlànàbí wa Muhammad. Àwọn CBEX yẹn, ẹnìkan ní area carry from CBEX, wọ́n ní to the rest, to the rest. Kí ni o?
To the rest platform.
Ọlọ́run ẹ sì jẹ́ àmọ́ bẹ́ẹ̀. Téèyàn bá nílò wọ́n mọ̀ ọ́rò ìyọ́ kan mọ̀ fúnra ẹ̀ ní unnecessary headache ni. Ọlọ́run lọ́ba bọ̀rọ̀, òun nìkan lọ́ba tó tóbi, lọ́ba tó ga, lọ́ba tó gbáyè, òun lọ́ba ọlọ́rọ̀, ọba oníkẹ́ni, ọba olóore ni, ọba aláàánú ni, ọba aláforíjì ni, ọba àyọ́nú ni, ọba tó ga ni. Òun náà ní ẹja àṣàgbé eléèkẹ́ ọ̀dọ̀ rẹ̀. Man yatawakkal ala Allahi fa huwa hasbuh. Ẹni ọba gbára lọ́lọ́run, Ọlọ́run sì tó. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ẹ pẹ̀lẹ́, I'm sorry. Ó bẹ̀rẹ̀ látòrí èmi tí mo ń sọ̀rọ̀ lórí gbogbo everybody, everybody. We are very Very sorry. Ọlọ́run bá àlìkẹ́ ọlá ò ní padà lẹ́yìn wa. Ẹ já ṣe sùúrù, inna Allaha ma'a sabirin.